Kọ́lápọ̀, kí ló dé? Kí ló dé tí mo ṣe ń gé ẹ lọ́wọ́ tó dé ń bọ̀ òrùka? Wáyé tó fi ya létí lápá aláìgbọràn ẹ̀dá? Sí, Bísọ́lá tó ń dúró dè kò lè wá gbà ẹ́.
But wọ́n bọ̀bọ̀ yìí, kí ni problem ẹ̀? Ṣé wọ́n ń wẹ̀ sí mi ni? O ò dẹ̀ fi mí lọ́rùn sílẹ̀. Kí ló dé tó ń lépa mi káàkiri?
Tó ṣe fún mi tí mo fi ń lé ẹ káàkiri. Sí, ẹ mélòó ni mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ rí ìwọ àti Bísọ́lá papọ̀ mọ́?
But Bísọ́lá ti jẹ́ kó yé mi pé kò sí kankan láàrin wa tiẹ̀, àti wípé ẹ̀ kì í ṣe family now. Ó kàn bá wọn ṣiṣẹ́ lásán ni.
Wọ́n ti sọ story fún ẹ. O ti gbọ́ ìtàn, wọ́n ti bọ́ ẹ yó pẹ̀lú story. Sí, ọ̀rọ̀ mi ò yí padà. Ok? Mi ò fẹ́ rí ìwọ àti Bísọ́lá papọ̀ mọ́. Bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ ni kí ni? No, bí bẹ́ẹ̀ kọ́ ni kí ni? Wàá ní káyé má jàyé mọ́. Àbí wàá sọ òkè wàá sọ dilẹ̀. A máa sọ pé òun máa fẹ́ máa halẹ̀ fún kí ni? I don't get you. Ṣé Ọlọ́run ni ẹni? Ó kì í ṣe Ọlọ́run mẹ́rin. Kí ni problem ẹ̀? Ṣé Ọlọ́run ni ẹni?
My problem. You want to know my problem?
Yes.
Tí n bá sọ problem mi fún ẹ, you may not understand. I'll show you the problem, okay?
Olùsí, oníjìbìtì, àkútúkú ẹran ọ̀run, ìka kẹ́hìndé.
Ìrìnàjò ìfẹ́ o. Ìrìnàjò ìfẹ́ máa lágbára o. Ẹ wá kájọ jíwò ìfẹ́ bó ti ń lọ. Bóyá lódodo ni. Lámọ̀rin bá mi sọ̀rọ̀ ìfẹ́ mo gbà sí lẹ́nu o. Tàmẹ̀dù bá mi sọ̀rọ̀ ìfẹ́ mo dúró ṣinṣin. Pẹ̀lú bí ìjì ti jà tó, I live for you. Oh, would you live for me? Bíná bá ń jó bójò bá ń rọ̀ o. Hey. You make a vow, you stand by it, olólùfẹ́ mi. Ìfẹ́, ìfẹ́. You make a vow, you make me proud. Everywhere I go, would you sing a song I love to hear? If your voice dey crack, I wanna. Oh, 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 oh.
Bísọ́lá. Bísọ́lá yá dìde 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 ilẹ̀ tí mọ́. Ẹ káàárọ̀ sà.
Alake, how are you today? Ṣáàṣù dáadáa. Pẹ̀lẹ́, stand up, stand up.
Mo ní kí wá béèrè pé ṣé kí n lọ bá yín prepare breakfast ni.
Breakfast. Tẹ́mi tí ń rò pé ó ti máa ready. I don't need it because mo ń lọ́ọ̀bì kan. Ṣé o ti rí Bísọ́lá láàárọ̀ yìí?
Ẹ yàrá ẹ̀ náà mo ti ń bọ̀, mo ti jì. Mo wá ní kí n lọ prepare breakfast so má padà lọ jì.
Àwọn láti sáré ṣe tiẹ̀ náà because ó jẹ́ kí n mọ̀ lánàá wípé òun ní pépà ní school by 10 a.m. láàárọ̀ yìí. Ṣé ti gbọ́? So jí kó máa bọ̀ kẹ́kẹ́.
Oh, oh, oh,
Bísọ́lá. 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 Èmi tí wàá di mọ̀ wọ́n. Bísọ́lá. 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 Daddy! Okay. Daddy!
Ìlérí tó ṣe fún mi má gbàgbé.
Kò ṣe ní dìde. Ó ń lọ skul láàárọ̀ yìí náà.
Promise to be there for me now.
Ó lò wọ́.
Vow, vow, vow. Ìlérí tó ṣe fún mi máa gbàgbé. Mójúbà ìjùnà, òun máa yẹ òun. Má ṣe gbàgbé bá ti jọ dojú lọ́jà.
Bá a ṣe rí mọ́júmọ́ yìí nìyẹn o.
Kí ló rí?
Ẹ wá wọlé, máa ṣàlàyé fún yín.
Sọ̀rọ̀ ọ̀la, kí ló àlàyé òun náà ṣe fún mi? Ọkọ mi dà?
Ẹ ṣàgbákò ilé nǹkan kó wá.
Kí ló ṣẹlẹ̀ nílé? Daddy! Kí ló ṣẹlẹ̀? Daddy! Kí ló ń ṣẹlẹ̀? Darling, talk to me. What is going on? Alákẹ́. Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ dá mi lóhùn, what's going on? Kí ló ṣe Bísọ́lá? Bísọ́lá ọ̀dọ̀ yẹn. Bísọ́lá! Bísọ́lá!
Bísọ́lá.
Àárọ̀ yìí níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn boys wa dẹ̀ ti wà ń bẹ̀. A gbọ́dọ̀ fi ọwọ́ òfin mú ẹni tó ṣiṣẹ́ yìí. Àròyìn wálé oníkòyí ò sí ogun. Akìlọ̀.
Yes, sir.
Tara.
Yes, sir.
You must get the killer. I trust you.
I trust God, sir.
Go.
Sure, sir.
And go.
Ìlérí tó ṣe fún mi máa gbàgbé. Mójúbà ìjùnà, òun máa yẹ òun. Má ṣe gbàgbé bá ti jọ dojú lọ́jà.
Everything good, sir.
Ìlérí tó ṣe fún mi máa gbàgbé.
Nobody goes out, nobody comes in.
Ọjọ́ ọmọdé bá múlẹ̀ lọ́mọ.
Okay, sir.
Ọjọ́ tó dálẹ̀ kó má lè mọ̀ wá ìlérí.
Okay, sir.
You promised to be there for me now. Vow, vow, vow.
This is cyanide powder. It is either kó jẹ́ pé ṣe lẹ́ni ẹ fi sí ara pílò yìí tó press ẹ̀ mọ́ nímú, Àbí kẹ̀ kó fi sí nímú, kó wá fi pillow yìí press ẹ̀. And this powder is very poisonous.
Wow.
Dájúdájú, ẹni ẹ plan iṣẹ́ yìí ni.
So kí ni the next thing tá a máa ṣe báyìí?
I think we'll have to pack her. We'll get an ambulance and pack her for proper postmortem.
Okay. So can you do that for us?
Definitely, I will.
All right. Thank you.
Thank you so much.
You should go. Nǹkan tá a bá mọ̀, òun la mọ̀. Kò dẹ̀ sí bí èèyàn mẹ́ta ṣe lè dúró ní méjì méjì. Tí kò tá bá máa pani mọ́nú ilé, ó di dandan kó ní ọwọ́ ara ilé nínú. I will tell you confidently that the killer of this girl resides in this house. Bẹ́ẹ̀ni, ó dẹ̀ ń wò bí mo ṣe sọ ọ́ sí. Yes. No, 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 no. Kí ló dé? Ẹ má bójú kúrò lára mi. Ẹni tó pọ̀ ọmọ yẹn, ó ń wò mí báyìí. Mr. Fashina. Mr. Fashina. Kí ló dé tẹ́ fi ọwọ́ ara yín pa ọmọ tẹ́ bí nínú ara yín?
Nígbà wo? Níbo? Níjọ́ wo?
Gbogbo ìbéèrè tí wọ́n kí n máa bi yín lẹ́ ń bi mí. Mr. Fashina.
Yes.
Ṣé fẹ́ sọ fún mi pé ẹ gbàgbé bẹ́yìn àti ọmọ yín ẹni gbólóhùn asọ̀ bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn? Ṣé fẹ́ kí n rán yín létí dáadáa? Tẹ́ ẹ sọ fún pé tẹ́ ẹ bá tún rí i pẹ̀lú ẹnìkan, nǹkan báyìí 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 lẹ máa ṣe fún. Ṣé wá rò pé èyí ò tó nǹkan tí à ń parí lé lórí?
Ibo là ń lọ, ibo là ń já sí? Ẹ wo wàhálà àwọn ọlọ́pàá báyìí. Àbí ẹ wá gbà mí báyìí nítorí Ọlọ́run. Hello, hello, receptionist. Kí ló ń ṣẹlẹ̀ báyìí látàárọ̀? Kí ló dé, kí ni problem yìí? Mo order fún oúnjẹ for the past 2 hours. Ẹ kọ̀, ẹ gbé wá. Mo tún pe intercom yín, ẹ tún gbàgbọ́. Why?
Yes, sir. We are very sorry, sir.
Oh.
We are not prepared to kitchen, sir.
Bóyá àwọn ò tí ì ṣetán. You are very sorry. Ṣé ẹ ló ní kẹ má gbé call, kẹ má gbàgbọ́, kẹ má sọ fún wa tó ń ṣẹlẹ̀?
Ẹ má bínú, sir. Ẹ jọ̀ọ́.
Oh no, ṣẹlẹ̀ bí ẹ ti ń lé wa kúrò lọ́tẹ̀lẹ̀. Ẹ̀yin lẹ́ fọwọ́ ara yín lé customer o. And look, tí mi ò bá fi rí oúnjẹ yẹn in the next 10-15 minutes, ẹ má gbé wá mọ́ o. Ẹ má gbé wá mọ́ o. Ẹ gbọ́ àbẹ́ dáhùn. Ẹ dìbọ́. Ta ni mo wò yìí? Ìsọ̀lá. Ibo ló ń dọ́jì? Ok, mi ò tí ì rí ẹ. Ká gbà pé mi ò rí ọmọ mi bóun ló dúró. Ok, kí ló wá ṣe? Kí ló wá ṣe lọ́tẹ̀ẹ̀lì? Oh my God, ọmọ mi nínú hòtẹ́ẹ̀lì. You see? So, wọ́n ti ń gbé ẹ wá sí hòtẹ́ẹ̀lì. Ọ̀tún wá lọ́tẹ̀ẹ̀lì. All right, don't say anything. Sórí ojú tí mo ní, kí n tó là, mo fẹ́ bá ẹ nílé. Mo lè lọ sílé nísìnyí, mo wá fún meeting ni. Meeting ni mo wá fún, mo lè ní iṣẹ́ tó fi tó délé kí n bá ẹ nílé. Mi ò gbọ́dọ̀ láti bá ẹ bí. Mi ò gbọ́dọ̀ lọ ojú yẹn kí n bá ẹ bí. Ọmọ mi nínú hòtẹ́ẹ̀lì, kí ló wá ṣe náà yìí? Kí ló wá ṣe lóòtẹ́ẹ̀lì? Kí ló wá gbé ṣe?
Hello, Mr. Fashina.
Mo ti wà lóòtẹ́ẹ̀lì yẹn. Ok, sir, kí n máa bọ̀ lókè. Room 107.
Ó ṣókùnkùn lójú wa kedere ní lójú Ọlọ́run. Yeah. Ṣókùnkùn lójú wa ọmọ ènìyàn, ṣùgbọ́n kedere ní lójú Ọlọ́run. Òun nìkan ló yẹ, òun nìkan ló yẹ, kò pamọ́ lójú Elédùà, kò pamọ́ rárá.
Welcome.
Hey, stop there. Ṣé bí ìwọ àtọmọkùnrin tí mo rí ló tẹ́ láìpẹ́ náà ni?
Bẹ́ẹ̀ ni daddy, Kọ́lápọ̀ lórúkọ ẹ̀.
Yẹ kí ni wàá mo wá lè wá ṣe? Kí ni tó mo wá lé mi wá ṣe?
A ní ká jọ wá sínú ilé ká wá bẹ̀ yín pé kẹ́ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú daddy.
Mr. Man, kí ló ń wá nínú ilé mi?
Ẹ má bínú sir, daddy, mo rí pé bẹ́ẹ̀ ṣe rí wa lóòótọ́ lẹ́ẹ̀kan inú bí yín ni sir. She's a girl I love so much, sir. So a kò lọ sí hòtẹ́ẹ̀lì yẹn láti lọ jẹ, láti lọ mu ni, unlike you, sir.
Eh? Unlike me? How?
Ah, daddy, ṣebí ẹgbẹ́ ẹ̀ lọmọbìnrin tẹ́ ń retí ti ń pè tẹ́ fi sọ fún pé wà ní room 105.
I see. I see. So ìwọ fẹ́ ní boyfriend tó máa máa rude sí àwọn parents ẹ, àbí tó máa máa ṣọ́ movement wọn, ọ̀hún ni wọ́n ń gbé kiri. Ló fẹ́ máa gbé kiri?
Rárá o.
Or what? Oh, gentleman, a word is enough for a wise. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, mo fẹ́ kó mu lò. Wo compound yìí dáadáa. Mi ò fẹ́ rí ẹ nínú ilé. In fact, mi ò fẹ́ rí ẹ ní gbogbo street yìí. Òdìbọ́, má ṣe mi ṣẹ́ o. Tó bá kọ̀ tó mú ìlérí mi ṣẹ, àbí tí n bá tún ever rí ẹ níbí, you are as good as dead person.
Àṣẹ́gun.
Go. Go! Go away! Go. Idiot.
Ẹ ti lè dànù sí àbí inú yín ti dùn. Ẹ má worry, tí mummy bá dé, máa sọ fún wọn gangan gan tẹ́ lọ ṣe lóòótẹ́.
Kí ni ìwọ mọ̀ tí mo lọ ṣe lóòtẹ́ẹ̀lì?
Kí lẹ lọ ṣe daddy? Ẹ ti lè lọ àbí? Kò sí wàhálà.
Èmi tí mo kàn lọ ṣe meeting lásán.
Ẹ lọ ṣe meeting.
Ṣé ẹ nígbà tí torí pé ọmọ mi sọ fún mi pé òun máa sọ fún mọ́mì òun, ìyẹn ti wá tó kí n rókú sọ́mọ mi.
Ṣé wàá rò pé kò tí torí?
Ah, no, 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 no.
Ṣé tí ẹ mọ̀ pé Kọ́lápọ̀ tẹ rí pẹ̀lú ẹ̀? Tẹ ní pé ìjọ tí ẹ bá tún rí pẹ̀lú ọmọ yín, bóyá nínú ilé yín ni o àbí níta, kó consider her as a dead person. Ṣé àwọn àpò náà ti kú báyìí?
Nígbà wo nìyẹn?
Mr. Fáṣínà.
Ẹ tún bí mi. Mi ò mọ̀.
Ṣe sí. Ṣé ẹ wá rò pé ọmọ yín ẹ lè pàdánù torí pé ó fẹ́ ṣòfófó fún ìyá ẹ̀?
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Èèyàn ṣe ń láti fi ọwọ́ ara ẹ̀ pa ọmọ tó fúnra ara ẹ̀ bí. Ìyẹn ò kò work.
Ẹ wo, ẹ wá wùlẹ̀ wo èmi bíi magician o, nítorí pé Kọ́lápọ̀ gan tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àbúrò mi ni, ẹ̀jẹ̀ mi gangan ni. Ó ní ẹfọ́ntì láti máa challenge bàbá girlfriend ẹ pé kí ló náà wá ṣe ló tẹ̀. No, that's too much. Ah, ó ti pọ̀ jù náà. Ìbàjẹ́ gidigidi nìyẹn. Ah, ó ṣe mo máa challenge ẹ ṣe bó ló lọ́mọ ẹ̀.
But bọ̀dá mi, ẹ síbẹ̀ náà bọ̀dá mi. Tẹ́ bá mọ bí màá ní ṣe treat mi.
As in, débàgì bó ṣe work me out, ó turn me to zero.
Wo jẹ̀sìn fún ẹ tó bá pè mí náà ni màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ àmà fún ẹ lórí. Ìwọ ló rán ọmọ mi lọ sí school ni, àbí ìwọ ló ń sponsor ẹ̀? Ìwọ ló mọ bí mo ṣe bí. Tó ṣe mo máa bí mi pé ẹ kinní kan. Tí òun bá gbé obìnrin wá, fine, ó ní right, àgbàlagbà ni. Bọ̀ ọmọ tiẹ̀ ni wọ́n gbé wáyé, ó dẹ̀ ní right lórí every right lórí ọmọ ẹ̀.
Ẹ bọ̀dá mi, ẹ tí get ẹ ṣe bí girlfriend tèmi ni, ṣe bí kò ṣe ọmọ kékeré náà.
Ẹ tí ò bá wá ṣọmọ kékeré ni pé lóko ló máa sọ fún bàbá ẹ pé kí ló náà wá ṣọmọ tó ṣe gbé ọmọ mi wá sótẹ. Ọ̀nà ó ti pọ̀ jù. Òun làyẹ̀ wá ń já sí àbí ó fẹ́ kú. Oh, no, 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 no. Ó lọ fọkàn balẹ̀, bàbá yẹn ní ṣe kankan fún ẹ. Fọ́rí.
Bọ̀dá mi, nǹkan tó mẹ́wàá ni máà ní máa ṣe. Máà ní máa ṣe mẹ́wàá, bọ̀dá mi. Ẹ mo bí máà ní ṣe halẹ̀ mọ́ mi. Mo ṣe nǹkan tí máà ní ṣe máa ṣe, bọ̀dá mi. Ó sọ pé tóun bá tún fojú rí mi báyìí tí bá pé ikú ni fún mi.
Ẹ ìwọ náà fọmọ ilé náà. Ẹ fọmọ ilé ò ṣàdẹ̀fẹ́ kú.
Bọ̀dá báwo lẹ́yìn sọ̀rọ̀ báyìí, kí là ń sọ, kí lẹ́yìn sọ, kí n fọmọ ẹ lẹ́ mo kí mo love girl ẹ, mo love ẹ gan.
Wọ́n lẹ́ tí ò lógún rídọ̀rídọ̀ kò kí ń jàyàn. Ìwọ ló ń ṣàyàfẹ̀fẹ̀, wọ́n ń ṣàyàfẹ̀fẹ̀ síbi ikú. Don't do that. Don't worry. But I can assure you, he won't do anything. Ṣé ti gbọ́?
Bọ̀dá mi.
Ṣé rí báyìí, Mr. Fashola, èmi mọ̀ pé ìkọlà pa Kọ́lápọ̀. Ikú tó pa Kọ́lápọ̀, ọwọ́ ara ẹ̀ gbogbo ló fi fà á. Bẹ́ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kankan o, àti gbogbo ẹ̀yin tẹ́ wà níbàá pé tí ẹ bá ń bínú, kẹ́ ṣọ́ ọ̀rọ̀ tó wọn máa jáde lẹ́nu yín.
Sorry, sir. Ẹ má bínú. Yàtọ̀ sí ẹ̀yin tẹ́ wà ní bíbá and the gate man, ṣé kò sí ẹlòmíì tó tún gbénu ilé pẹ̀lú wọn?
Mi ò rò pé a jù báyìí náà lọ. Ìwọ Dayọ̀ ńkọ́?
Mi ò tí ì rí láàárọ̀ yìí, sir.
O tí ì rí Dayọ̀ láàárọ̀ yìí? Ibo ló wá gbà lọ́nà?
Ẹ take it easy, ma. Ta ni Dayọ̀ tá à ń sọ̀rọ̀ nípa yìí?
Sorry o jàre, driver wa ni.
Oh, if that is the case, we must get him and bring everybody here for proper interrogation.
Ìwà.
Èmi ni bàbá ẹ̀ lóòótọ́. Ṣẹ́rí nǹkan tó kàn jẹ́ àlọ́ pé bó ṣe wọlé láàárọ̀. Mo kàn tó bẹ̀rẹ̀ tó gbé báàgì tó bá mélé amúgun yẹn ó ṣàmú sáré tó ń digbá tó ń di gbogbo ẹ̀mú Ọ̀gbẹ́ni wa gbọ́dọ̀ ó lóun fẹ́ lóde ẹ̀gbọ́n òun. Láì sọ kankan fún tẹ́tẹ́tẹ́ ó dẹ̀ ó tójú ara ẹ̀ bọ́ ṣùgbọ́n ìfẹ́ gbogbo jíjáde ẹ̀ sìn kò ìpò 20 ìṣẹ́jú.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ bíi how many minutes drive ní síbí báyìí? Ọ̀gbọ́n
Minutes gbogbo ẹ̀ gbọ́dọ̀ ju 20 minutes lọ.
Okay, sir. Ṣé ẹ mọ̀ ọ̀dọ̀gbọ́n ètò lọ yìí?
Àwọn àìnà bá mi ṣe ní mọ́lé ọmọ tí mo bí.
Sir, ẹ má bínú. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ láti mú wa débẹ̀.
Ìyẹn ò ṣe kankan tó lè tó bá pẹ́ kì í yá mọ́. Let's go.
Ẹ jẹ́ ká máa lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Oh, excuse me. Ẹ jábìrì ní àárọ̀ yìí nígbà tó jáde lọ yẹn, mo tó ń bá ẹnìkan sọ̀rọ̀ lórí aago ipe in the next 5 minutes or 10 minutes ó máa dé ọ̀dọ̀ ẹni. Definitely ọ̀dọ̀ ẹni ló máa kọ́kọ́ yà. Ẹ jẹ́ akọ́ débẹ̀ yẹn.
Lọ́jọ́ ọmọdé bá múlẹ̀ màá ló mọ̀ o. Lọ́jọ́ tí ó dalẹ̀ kò lè mọ̀ o. Àwẹ̀ rántí ìlérí tó ṣe. Remember the vow you made for me. Remember the vow you made for me.
Yeah, who is there? Oh, Daddy. Rárá, sir. Fine, sir.
Yeah, Dayo ńkọ́?
No, ó wà ní, sir.
Okay, níbi ojú sẹ́yìn.
Okay, sir. Dayo.
Hey.
Daddy! Yeah! Yeah! Sorry, sir! Ah, sorry, sir! Sorry, sir! Ah, yeah! Yeah! Ah, no, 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 no.
Officer.
Shut up, yes, sir! Shut up! Yes, sir! Yes, sir! Yes, sir.
Mo rò pé mo free láti lọ́sìn.
Ah, thank you so much, sir.
Ẹ dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́. Bí ọ̀rọ̀ bá ṣe jẹ́, ẹ jẹ́ kí n gbọ́. Ṣé mo pé máa ń sọ fún ẹ ìjàkùmọ̀ kí rìn dé ọ̀sán, ọmọ tá a béèrè kì.
Kì í rìnrìn ọmọkọ́mọ tó bá rìn níjọ́ tí ebi ń pọ̀nà ó dẹrùn ògùn ni.
Ah, daddy.
Ìjọba tó wà ń tà sìn àwọn ò gba irú rọ́dọ̀rọ̀dọ̀ yìí wọ́n ní fi tẹ̀ kó bẹ̀ mí.
A máa jẹ́ kẹ́kẹ́. Daddy, ọmọ ìdílé mi lọ. Daddy, daddy, ah, daddy,
Kí ló ṣẹlẹ̀ Dáyọ̀ wait?
daddy. Oh,
Wait, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Dáyọ̀, ṣe mo dáhùn, what happened now? Àwọn ògbé tani máa pè báyìí torí ọlọ́ dáàdì.
Dayọ̀, olùkọ́ lè sá lọ rí. Ó ti gbàgbé pé ẹni tó lọ́wọ́ lè mú kò tí ì dá, kò lè dá láíláí. Ẹgbẹ̀rún Samuel lè sá bọ́lọ̀ lọ́wọ́. Yes!
Èmi ò sálọ, èmi ò dẹ̀ bẹ̀rù kankan rárá. Ẹ má fojú ojú wò mí, mi ò ṣojú o.
Shut up! Ẹ̀rù ò bà ẹ́. Kí ló dé tó wá fi ṣẹlẹ̀ tó sá lọ lóru ọ̀gànjọ́? No, tell me.
Ṣé etí ń dùn ẹ́? Àní kí ni ó ṣẹlẹ̀ tí o fi sá kúrò nínú ilé yìí láàrin òru? Can you talk?
Mi ò sá kúrò nílé láàrin òru. Madam ló ní kí n fi ṣẹlẹ̀ pé kí n máa lọ, wọ́n dẹ̀ fún mi gbogbo owó mi pátápátá. Àbí?
Dayọ̀, irú irọ́ burúkú wo ló wá ń pa mí ní ẹlẹ́ni báyìí? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé? Wọ́n ti mú ẹ, wọ́n ti mú ẹ nìyẹn. Kí ló dé tó implicate ẹni ẹlẹ́ni? Ẹni tí ò sí nílé nígbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. You see, sórí ẹ tí àṣírí bá ti tú tán bá ti mú ẹ báyìí, o ò ṣe jẹ́wọ́ fúnjọba kó dẹ bẹ̀bẹ̀. Ìjọba yẹn ọmọ elétí báròyé ni wọ́n á gbẹ́bẹ̀, wọ́n á dẹ̀ fi ẹlẹ̀, wọ́n á ní o má ṣe bẹ́ẹ̀ mọ́. O dẹ̀ wá ń parọ́ mẹ́ni ẹlẹ́ni.
Dádì, èèyàn tó bá ti kú ló máa ń parọ́ mọ́. Èèyàn tó ti kú tó dẹ̀ wà láyé, wọn ń parọ́ mọ́. Èmi ṣàrè lórí ìjókòó. Ẹni kan gbójú sókè kan wò mí pé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Ṣé wọ́n fún mi lówó? Ṣé wọ́n ní kí n máa lọ pé kí n gba owó? Ẹ bá ń bi wọ́n lérè, ẹni kan gbójú sókè. Àbí madam, ẹ wojú mi dáadáa kẹ́ni ẹ fún mi lówó pé kí n máa lọ.
Ó máa sọ fún kí á ní sìn pé irọ́ ló ń pamọ́ òun. Sọ fún pé irọ́ ló ń pamọ́ ẹ̀ díẹ̀.
Madam, ẹ gbọ́ nǹkan tí Dayọ̀ sọ. No, ẹ gbójú sókè kẹ́ sọ̀rọ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ lẹ sanwó fún? Ìgbà wo gangan lẹ sanwó fún? Àti pé èèlò gan lẹ sọ fún? Fáṣínà, àbí pé tó kó bá mi pọ̀.
Èmi. A ò.
Ó wá ṣe o.
Báwo ni
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
o ló fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ madam, ẹ má bínú mà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, mi fẹ́ kẹ́ fi ṣe ìbínú àbí kẹ́ fi ṣe ìwà wò kó má bàa ba ìjẹ́ lẹ́nu mi, ẹ jọ̀ọ́.
Ah, no problem. Kí ni nǹkan tó fẹ́ sọ?
Ẹ ṣe rí ìdí tí mo fi fẹ́ sọ̀rọ̀ yìí ni wípé bẹ́ẹ̀ ṣe kó wa mọ́ra. Ṣàṣàyàn ló mọ̀ pé mò ń bá yín ṣiṣẹ́. Wọ́n rò pé bí a family làjọ jẹ́ ni. Torí ìwà tẹ máa ń wò ló jẹ́ kí fẹ́ sọ̀rọ̀ yìí fún yín. Àti wípé ṣe mọ̀ pé driver ló ń mọ àṣírí ọ̀gá.
Oh, sure.
Ìyẹn ni mo ní kí n sọ fún yín pé Àlàkẹ́ àti ọ̀gá, tẹ bá ṣe àkíyèsí dáadáa, wọ́n ti fẹ́ súnmọ́ra wọn jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ọ̀gá àti Àlàkẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
House help wa.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Ẹ̀ mi fẹ́ kẹ́ fi ṣe ìbínú àbí kẹ́ fi ṣe wà wò. Mo dẹ̀ fẹ́ kẹ́ promise mi pé ẹ̀yin sọ fún ẹ̀dá alààyè kankan pé èmi ni mo sọ̀rọ̀ yìí fún yín mà.
Ah, no, má worry, we are safe.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé mà.
O ṣé gan, mo appreciate it. God bless you.
Farabalẹ̀ kò gbọ́ tèmi. Nígbà tí o kọ̀ tí o ṣàlàyé ohun t'Àlàkẹ́ ṣe tó kàn ní dandan kí a máa lè lọ. Mo ti gbọ́ ẹ̀mí ò kọ̀rọ̀ sílẹ̀ lọ. Ọtún tí mo fẹ́ kó mọ̀ ni wípé ilá ò ní ga jù onírè lọ. Ọmọọṣẹ́ wa làlàkẹ́ nínú ilé mi. Èmi fi pé tí Àlàkẹ́ bá ṣe kábàáwí kó má tí ì dòní lé, téèyàn bá fi máa di pé èèyàn máa lé yàn lọ, Bóyá ẹni tá ti ń bá wí lórí nǹkan kan tó dẹ̀ ń repeat ẹ̀, àwa lè sọ pé ó ti sú wa. Mo fẹ́ kó bá Àlàkẹ́ wí má ti jà lè lọ́mọ ìdíyà. Please, èmi bẹ̀bẹ̀ ni o.
Mi ò ní services Àlàkẹ́ mọ́ ní inú ilé yìí. Fáṣínà, mi ò ní ìdẹ̀mọ́ at all.
Mo ti gbọ́ ohun tó wí, mo ti gbọ́ ohun tó wí, but ẹni tèmi kàn ń ro ni wípé ṣẹ̀mọ̀ ẹni tí ó ṣẹ̀ wá tí ó rò wá ó rádà, àbí kí n sọ wípé ẹ bóyá ẹni tí ó mẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀, tàbá kan dédé tẹ̀lé off wípé kó máa lọ, ṣé ó máa dàbí ìgbà téèyàn gbóúnjẹ lẹ́nu ẹ̀ ni.
Fáṣínà, ibi ìbàyìí ní kòkó ní iṣẹ́ wà náà. There are lots of jobs outside there. Let her go there and work. Must she be here?
I think you're right. I think you're right. Òótọ́ ló sọ. But still, my dear, mo kàn fẹ́ fún ẹ níbi ọjọ́ 2 síjọ́ 3 kó tún fi digest ẹ dáadáa. Èyí tó bá wí náà làṣẹ o, èmi ò ní choice. But jẹ́ ká kàn rò ó bóyá inú ẹ̀ tún lè yọ sí kó padà dáríjì. But lẹ́yìn ọjọ́ 2 sí 3 tó bá sọ pé final náà ni kó máa lọ, ó ń lọ náà ni, èmi ò ní choice. Ṣùgbọ́n ìgbẹ̀lẹ̀ mi náà fi owó ọ̀rọ̀ ẹ̀. Of course, kò wúlò fún mi náà tẹ́lẹ̀ nù. Ṣùgbọ́n kò wúlò fún mi. Kò máa lọ.
But ọ̀rọ̀ yóò yé mi o. Sọlọ́rọ̀ kan sìn, ìwà àtọkọ ẹ̀, ẹ̀ẹ́jọ́ tó ọmọ lọ́mọ, ẹ̀ jìyà jìṣẹ́ lórí ọmọ yẹn tán. Ọmọ yẹn á wá dàgbà, wọ́n wá gbé àdírẹ́sì lé yẹ lọ́wọ́. Á wá wọ́mọ wá, gbogbo wàhálà yín lórí ọmọ pátápátá. Ẹ̀yin á wá ṣe é lásán, ẹ̀ kàn jìyà lórí ọmọ lọ́mọ, ẹ̀ tó mọ́ lọ́mọ fún wọn lásán.
Sórí ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, ṣe ló dàbí pé kí n mú nǹkan kí n yé fún kó pátápátá. It's sad.
Wo ọ̀rẹ́ mi, má ro rárá o, má fún ẹ ní stress, wọ́n ṣáà fi wọ́n sílẹ̀. Jẹ́ kó máa tàkòtò ọgbọ́n lọ. Àwọn náà wá jẹ́ kó yé wọn wípé táyà wọn bá gbọ́n, ogún gbè tiwa náà gọ̀.
Àbí? Ó ṣe wọ́n.
Àwọn èèyàn fọ́ ni o.
Àlàkẹ́, èmi mú bí ọmọ mi ni, àmọ́ kò gbé bímọ. Ní kété tí òun àtọkọ ẹ̀ tí wọ́n ti ṣe tìyàwó lọ́kọ ẹ̀ ti mú lọ. Ẹ wò fọ́tò òun àtọkọ ẹ̀ tí wọ́n yà níjọ́ ìgbéyàwó wọn. Àbọ̀ nǹkan. Ẹ́ wà bá mi. Wà bá mi mà á. Ṣé kò sí o?
Kò sí dáàbì, kò sí sà.
Àmì bá mi.
Àlàkẹ́ náà bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi.
Òun ni.
Jókòó, jókòó. Dáàbì, ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ ẹ ní bóyá bíi fóònù nọ́mbà àbá àdírẹ́sì ta lè wá sí?
Ṣé rí ti fóònù nọ́mbà yẹn ni mi ò mọ̀ lórí, àmọ́ ẹ wò, ẹ gba fóònù, ẹ tẹ Àlàkẹ́ sórí ẹ̀, nọ́mbà yà jáde.
Okay.
Ẹ̀yìn tí àdírẹ́sì tẹ sọ, nọ́mbà 5 Fáṣínà Street àbí Fáṣínà Close, Lágídíǹgbì lọ́sọ̀ pàwọn gbé.
Dáàdì, ẹ ṣe gan dáàdì.
Fóònù mi wà lọ́wọ́ yín. Ẹ wò, ẹ dákun ẹ ìyá mi, gbogbo ọ̀nà kan náà tẹ bá mọ̀ láti lè bá mi gba ọmọ náà padà, mo fẹ́ kẹ́ ẹ sápá kẹ́ bá mi gbà. Bó bá jẹ́ towó ni ẹ bá mi ná. Ẹ wò, ẹ wọ́pọ̀ ẹ tẹ́ ń wò yìí, gbègbè kówó wà lọ́wọ́ ẹ̀, á dáwó tẹ̀ náà padà fún yín. Iṣẹ́ ti gbọ́, àkókò sọ fún gbà náà títí tí kò gbọ́ ti wà ní.
Mo sọ pé kó mọ ọmọ ẹ̀ sọ́dọ̀, ó fà kíkọ́rí òun ló ṣẹlẹ̀.
Ẹ wò daddy, daddy, ẹ ṣe àdúpẹ́, ẹ àwárí àdẹ́bẹ̀kẹ́ gbọ́.
Ó dà. Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣé o.
Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ lẹ́ bá mi rìn sí o. Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run kò pé méjì o. Ẹ ṣé mo dúpẹ́ o. Táwọn wíìrì òun ló wá délẹ̀ lórí tolú ẹ̀. A sì wí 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 ayányányán, ó fà kẹ́kọ́rí òun ló délẹ̀ yìí.
Tóyìn, pé láyé mi ṣó ń wò mí níran.
Torí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, sùúrù ló bá o, sùúrù la fi máa tó o. Àwọn èèyàn kan wà wípé táwọn bá mú ọ̀rọ̀ tọ́jú, àwọn èèyàn kan ṣáà mọ̀ ọ́ tú. Bí lọ́ bá lọ lógún ọdún, ọdún kan ṣáà ní òtítọ́ bàbá. Sórí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, plan work láàárín ọkọ ẹ̀ àti Àlàkẹ́ ọmọ ọ̀dọ̀ yìí. Àti báwọn méjèèjì mọ̀ ọ́ pé ọmọ yẹn lọ sí borderless babies home. Tọkọ ẹ wá mú ẹ dání pé wá lọ sí borderless babies home yẹn lọ adopt ọmọ yẹn. Kò síbi tí kò náà ti búkú rẹ̀ ní. Báwo ni wọ́n náà ṣe máa gbà pé gbogbo exposure ẹ nígbà tí ọkọ ẹ ní kẹ́ gba irú Àlàkẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ sí ilé òde accept?
Ṣé Tóyìn, mo resist pé kí ọmọ yìí wá ṣiṣẹ́ nílé mi. Mo protest, mo ní mi ò fẹ́. Kí la fẹ́ fọmọ ọ̀dọ̀ ṣe? Ó là ní ìdí ọmọ ọ̀dọ̀. Ọ̀tún á là ní ìdí ọmọ ní wọ́n dá dúró tó bá ti nípa ní ìdí ọmọ ọ̀dọ̀. Ṣé irú Àlàkẹ́ yìí la máa gbà? She's too mature. Ló nínú ẹni tó ní fún wa wàhálà ni ó máa mọṣẹ́ ẹ̀ níṣẹ́. Oh my, mo regret just mo sọ yes.
Rẹ̀mí, má jẹ́ ń tún ẹ́ o. Ṣórí nínú ilé ẹ yẹn, you were just existing. Ọkọ exist lásán lásán ni. Ọkọ ẹ àtàlàkẹ́ ló ní ìlú. Àwọn kọ̀ọ̀kan lọ́kọ àti ìyàwó nílé yẹn. Èmi ò Rẹ̀mí, kí ni? Jẹ́ á lọ, aṣá lè sùn sí bíbá yìí.
Ara mi pọ̀.
Wọ́n ṣe lè ṣe ní ṣe ṣe àwọn mọ́tò jẹ́ rẹ̀. Pick fóònù ẹ̀ tó ń ring láti ẹ̀kọ́. Ṣé gbogbo ẹ̀ ló ń pè láti ẹ̀kọ́ ò pick? Jọ Rẹ̀mí, ṣé bíbá yìí ló fẹ́ máa gbé ni? Sọ̀rọ̀ sí kùnbí àgbà kó pretend bẹ́ẹ̀ pé o ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀. Bí yóò bá máa daṣọ ẹ̀kẹ́, inú ẹ̀ ló ń gbé. Wo Àlàkẹ́ ló tún pè é, pick call ẹ̀ náà.
Mo fi sílẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi báyìí. Kò ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lọ́sibítù.
Ẹ má bínú pé mo dá yín dúró. Mo sáré attend sí patient kan mẹ́rin. Ah, madam, sample ẹ̀jẹ̀ yín tá a gbà kò wá compatible pẹ̀lú ti Bísọ́lá.
Eh?
Yes, and we need to get her blood now because ká má lọ lose ọmọ yẹn.
Àmì.
But ìgbà tọ́rọ̀ ti wá rí báyìí, èmi fẹ́ sọ wípé bóyá kẹ́ wá lọ sample blood tèmi náà wò, bóyá ó lè bá mi, àbí kí lẹ fẹ́?
Darling, ṣorí nítorí pé ó jẹ́ emergency, ó better kó jẹ́ kó contact blood bank yín so that ẹ bá rí group ẹ̀ kẹ́ lè carry on iṣẹ́ yín before his own.
Oh, madam, ìyẹn ò kì í ṣe problem. Ẹ jẹ́ ká gba ẹ̀jẹ̀ tí dáadé. Tá a bá rí i pé kò tó, àtúrò àwọn ní blood bank because we need to get her blood. It's very urgent.
Wọlé wọlé, jẹ́ kí n kọ́ kẹ́kẹ́ wò ṣe ń bọ̀.
Madam, ẹ má bínú ọjọ́ sí. Idiot ni lab technician yẹn because ṣe ló ń fún wa lẹ́skíùs pé ọ̀gá òun ló rán òun iṣẹ́, MD ló rán òun fi láti ti lab pa. Mo dẹ̀ ti sọ fún MD wọn náà pé what if we have emergencies? Tẹ́ máa fi ti lab pa.
Mo tún ẹ̀kọ́ assistant náà.
Ó ní náà, ó ní ẹ̀gbọ́n sọ pé ó sick or something. Ló jẹ́ kó ti lab pa. But anyway, a dúpẹ́ fọlọ́run because that very day, daddy mú woman kan wá síbi And to God be the glory, blood group táwọn wá gangan òní woman yẹn ní. So she's okay now.
Ìyẹn ni gẹ́gẹ́ bí àwọn dọ́kítà ẹni pé daddy wọ́n wà fún wa ní.
Yes.
What can that be?
I don't know. Ẹ máa ń wọ́n kẹ́bí wọ́n bọ̀. But madam, you should be happy. Ara ọmọ yín ti yá now.
I'm happy.
So now, she kò sí ní ward 6 yẹn mọ́. Ward tó wà níwájú ẹ̀ ló wà sí ward 4. She's very okay now. All right.
Ẹ ṣe kí wá nìtumọ̀ yẹn? Ìmọ̀ kó ṣe ṣe kó jẹ́ pé Àlàkẹ́ ní Fáṣínà hospital.
Kì í ṣe kó ṣeé ṣe o. Àlàkẹ́ gangan ni wọ́n mú lọ sọ́sìpítù. Ọ̀rẹ́ mi, kí ló dé tó sún àsopara àsọdátọ́? Ṣé òun ìpín nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ni pé wọ́n máa fọ́ sí ìjọba, máa kó ẹrù ẹ jáde, Àlàkẹ́ á wá fara balẹ̀, á jókòó, á wá wọṣọ ìyàwó nínú ilé.
Sórí jọ nítorí Ọlọ́run, ó mọ̀ pé mo ti bọ́ ha báyìí. How can you just take me out of this mess?
Rẹ̀mí, àsìkò ẹjọ́ wẹ́wẹ́ àtàròyé kọ́ la wà yìí o. Péye bá ṣe lọ la ṣe máa ju òkú ẹ̀.
Bí bá ṣe lọ, la ṣe máa ju ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá lè tó ẹ̀ ṣé torí ẹ̀ lè ṣe pay wọ́? Ẹni ìgbà yẹn ni ọmọ Bísọ́lá tà ń sọ iṣẹ́ rẹ̀. A gbé lọ sí hospital. Wọ́n wá sọ fún wa pé ká lọ tẹsẹ̀ lébọ̀. Bí tá ti ní ká lọ tẹsẹ̀ lébọ̀ ta lọ. Ibẹ̀ náà sọ fún wa pé àfi tá a bá rí ìyá tó bí lọ́mọ ní ara ẹ̀ máa tó dá. Ibẹ̀ òun làṣírí yẹn ti tú sí mi lọ́wọ́.
Ó ga ọ, Mrs. Fashina. I think it is over 20 years.
Bẹ́ẹ̀ni,
Kẹ́ má tiẹ̀ yọjú sí wa, àti ká mọ condition tó mọ̀ wá wà.
ẹ má bínú. Ọkọ mi ló ríṣẹ́ sábúrò. So ó decide láti relocate. Ó dẹ̀ nípa máa relocate pẹ̀lú òun. So that was why we left without informing you. Ẹ má bínú mọ́.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ó yẹ kí n fi tó wá létí.
Ẹ má bínú sí wa. Ẹ jọ̀ọ́.
No problem. How is she?
She's fine. She's fine.
I think by now she'll be a big girl.
Oh yes, ma. Torí Bísọ́lá náà ló jẹ́ kí n wá báyìí. Ó sick díẹ̀ lẹ́nu àìpẹ́ yìí. So a dẹ̀ ti lọ sí hospital. But she's fine. But she's not, the healing is not rapid the way we want. So ẹnìkan wá advice wa pé ṣé a lè gbé lọ sọ́dọ̀ alájò. Ọ̀dọ̀ alájò táwa gbé lọ yẹn, ibẹ̀ náà ti jẹ́ kó yé wa pé àfi tí a bá lè rí ìyá ẹ̀ tó bí lọ́mọ, wọn tó lè rí solution sí ọ̀rọ̀ ẹ̀.
Ha!
Ẹ̀yin náà ṣe ha. Èmi gbogbo wa rò lọ́kàn mi, mo ní ah, pẹ̀lú ọkọ mi pé ah, báwo la ṣe fẹ́ rí ìyá ọmọ tó ń gbé ní motherless babies home? Because most children in motherless babies home are picked by the roadside or something, canal, whatever. So ọkọ mi ṣàní àmọ́ bẹ́ẹ̀ tó kú ṣe ń rìn pé kí n débi náà kí n fi ọ̀rọ̀ yẹn tó yín létí bóyá there could be any solution.
Ọlọ́run máa tóbi lọ́ba. A jẹ́ wípé Ọlọ́run dìídì ní ẹ̀mí ọmọ yẹn lò.
Mi get yín mà.
Máa fún yín ládírẹ́sì ọ̀dọ̀ yẹn.
Mommy,
Bẹ́ẹ̀ni.
I'm lost.
Ṣé rí case ọmọ yẹn tó wà lọ́dọ̀ yín yẹn? Case ẹ̀ yàtọ̀. Torí pé ìyá ẹ̀ fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ gbé wá fún wa ń bí. Bẹ́ẹ̀ni. Tó sọ pé agbára òun ò lè tọ́jú ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tí a bá gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, ó lè lọ dá ẹ̀mí ọmọ yẹn légbodò? Àti wípé iṣẹ́ táwa fún ara wa dẹ̀ gbà nìyẹn. Kó tó di pé ẹ wá, èmi fún ara mi mo fẹ́ gbé ọmọ yẹn lọ kí n lọ máa tọ́jú ẹ̀. Àsìkò yẹn gángan lẹ́yìn àtọkọ yín dé. Ìgbà tí mo dẹ̀ rí pé ó wà lọ́wọ́ yín àtọkọ yín ló jẹ́ kí n yọ̀ǹda ọmọ yẹn fún yín. Ẹ jẹ́ kí n fún yín ládírẹ́sì mọ́ mi sí.
Never criticize me torí ọ̀rọ̀ tó ṣókùn
Àlàkẹ́ tẹ̀ ń wò yìí, ṣé òun ló lọ donate ẹ̀jẹ̀ fún Bísọ́lá? Ọkọ mi Fáṣínà ló mú lọ.
Wọ́n rò pé ọ̀dẹ̀ ni mí, wọ́n fojú ọ̀dẹ̀ wo àgùntàn mi láì mọ̀ pé mo lè bù wọ́n jẹ. Bẹ́ẹ̀ ọkọ mi Fáṣínà ló sọ mí di bí mo ṣe wà ló ba ayé mi jẹ́.
Lọ́jọ́ ọmọdé bá múlẹ̀ màá ló mọ̀ o. Lọ́jọ́ tí yóò dalẹ̀ kò lè mọ̀ o. Àwẹ̀ rántí ìlérí tó ṣe.
Now, are you ready to talk? See, let me tell you something. I can't abort this one again, so you have to tell me what to do right now. I can't even do it. Shino, ó dẹ̀ sọ̀rọ̀ now.
Kí ló fẹ́ kí n sọ? What do you want me to say? Ìwọ náà ti sọ fún ẹ sí olóòrò ready àti ṣẹ́yìn yìí, so what do you want me to say?
Yeah, mo lè ṣẹ́yún. After tí mo ti ṣẹ́yún márùn-ún fún ẹ, o tún wá insist pé kí n tún ṣe ilé yìí. Oh, I can't do it o. Mi ò lè fi mìíràn mi wéwu. I can't.
Okay, so the best option ta ní sí ọjọ́ pé kí n yọjú sáwọn parent ẹ lọ. Ká lè ṣàlàyé fún wọn.
Láti lọ ṣe kí ni?
Láti jẹ́ kó mọ̀ pé mo lóyún ní, of course.
Àánú ẹ̀ ṣe mí. Bí mi ò lè tẹ̀lé lọ ṣá.
So, kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Mo rò pé kí mú bọ́ sọ́dọ̀ ẹ̀ náà kájọ máa gbé títí màá fi bímọ.
Rẹ̀mí, ó fẹ́ ṣe kí ni? See, I am not ready to do something like that. I'm ready àti nǹkan báyẹn. Your father is a military man and I'm not ready to risk my life. I'm not ready to die. If it's something else you want to talk about, now I can meet you there. I can't do something like that.
Ọ̀pọ̀ ìgbà ni mo ti gbà yín níyànjú pé kí ẹ máa lo protection because of unwanted pregnancy. Àwọn ti tó oyún márùn-ún, five ọ̀tọ̀ọ̀tọ̀ tá a ti ṣe nísìn. Mr. Fash, ẹ má ṣe nǹkan tó máa fi nira fún ọmọbìnrin yìí lọ́jọ́ iwájú àti lóyún o. Mo bá gbà yín níyànjú kẹ́ ẹ fi eléyìí sílẹ̀.
Doctor, ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ yín náà lágbọ́. Kò dẹ̀ ṣe pé kò wọ́n létí. But ṣe rí situation tá a báyìí, the only condition tó lè help wa òun ni ká terminate oyún yìí.
Ah, ń gbọ́ Rẹ̀mí.
Oh, doctor, I told him. Mo sọ kó má jẹ́ ká ṣe yẹn lè, but kò tí ẹ yé mi. I don't even know what to do.
Ah, nítorí ọjọ́ iwájú lèmi ṣe ń gbà yín nímọ̀ràn yìí o.
Ẹ ṣé gan, doctor. Ṣe rí, mo dúpẹ́ gan fún àwọn advice system fún wa. But ẹ jọ̀ọ́, ẹ kò bá ṣe lè. Ṣe lẹ́yìn eléyìí, a máa mọ tá a ṣe máa protect ara wa.
Okay, that's fine. If that's what it takes, what's the problem?
Thank you very much, sir. Thank you.
Oyún mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ṣẹ́ fún Fáṣínà. Lóòótọ́ o, bàtà parí iléèwé, a padà ṣègbéyàwó tó dùn tó lárinrin, a dẹ̀ ń gbégbé àlàáfíà. Ṣùgbọ́n ìkòkò tó ti fọ́ kò wúlò mọ́, ó ti dèrò àkìtàn.
Mr. Fash,
Yes, doctor.
nǹkan tí mò ń sọ fún yín nígbà yẹn rèé o. Dájúdájú gbogbo àwọn abortions tẹ́ ti ṣe sẹ́yìn ló ń dènà àìrọ́mọbí arábìnrin yìí o. Mo dẹ̀ warn yín gan nígbà yẹn.
Doctor, ṣe rí, kò ṣe ń pàfẹ́ listen sí àwọn warning step fún àgbà yẹn. Bó ṣe mọ̀, we were still young, we were students. So go ṣe tẹ̀rí, yẹn kọ́ ní issue for now. Ẹ jọ̀ọ́, whichever way tẹ́ bá lè help wa, tó bá jẹ́ tó ní, I can assure you pé agbára Ọlọ́run á gbé yẹn.
Ah, ọ̀rọ̀ owó kọ́ ni báyìí. Issue tó wà nílẹ̀ yìí sìn, òun ni pé arábìnrin gan á nira fún àti lóyún débi tó máa bímọ. Àwa kọ́ lọ́lọ́run, but chances ẹ̀ wà very slim.
Doctor, ẹ jọ̀ọ́, má ṣe báyìí fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ah, èmi kọ́, this is the result of so many abortions tẹ́ ti ṣe sẹ́yìn.
Doctor, ẹ̀mí ìgbé kò sí anything tẹ́tí ẹ lè ṣe fún wa láti.
Unfortunately, there is none.
Èmi bá mi.
Oh my God.
Èmi bá mi. Mo dárò. Mi ti bàjẹ́. Oh.
Àgbà ẹni ní, àgbà ẹni ní, ó ṣàgbà ẹni, ó ṣàgbà ẹni, ọ̀rọ̀ tó ṣókùnkùn séèyàn.
Ọ̀rẹ́ mi, ṣé rí, mo fẹ́ kó understand pálọ̀ ló ń ṣọmọ. Kò ń ṣe doctor.
Àwọn náà kàn ń gbìyànjú tí wọ́n lásán ni. Mo fẹ́ kó mọ ẹgbẹ́ tó ń se ọbẹ̀ kò kúrò nídìí àrò. And I'm going to give it whatever it's going to take for you to have your own child. I'm ready to do that for you. Just take it easy and calm down. Ó dá mi lójú pé ọ̀nà àlọ́mọ tiẹ̀. I'm very sure about that.
Mo jẹ́ kí ló fẹ́ tó o. Mo wọ́n ni o. Ọgbà tó kó bá mi, ó ti bá èmi jẹ́.
Remy, you see, oh, lè má sọ̀rọ̀ báyìí náà. See, just take it easy. Ìwọ náà mẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ tá a sọ yìí ó ti pẹ́. See, come here, come here, come here. Just take it easy.
Ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù. Kí ló ṣẹlẹ̀ gan? Jẹ́ kí n mọ ohun tó ṣẹlẹ̀, kí ilẹ̀ lè mọ ìgbésẹ̀ tí máa gbé sí i. Àtẹ̀jọ́ dákẹ́ láti ṣe àjọ ń wọra wa bí ogún dùn. Kò tẹ́ mi lọ́rùn o. Ọmọ ọlọ́pẹ̀ lórí ìgbéyàwó. Mo fẹ́ lọ́mọ ọmọ mi fẹ́ gbọ́ ọmọ mi jó. Kí ló wá ṣẹlẹ̀? Láti bí ọjọ́ wọn sọ́jọ́ ọgbọ́n ọjọ́ ìjọ ìgbéyàwó ti bímọ, wọ́n ti gbé ọmọ kẹta jó. Èmi náà wò mò ń wòran. Jọ tó lọ́ọ̀rùn ìyàgàn, ìran mi ò dẹ̀ yàgàn rí. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, bá ti jẹ́ kó wọ̀ tiẹ̀ tí láì bó ṣe wà yóò tẹ́ mi lọ́rùn. Máa jẹ́ kó máa mú, kó máa yọṣọ, kó máa yọra, ó ti dábẹ̀ ṣáàjáde. Fàìsílẹ̀ fáwọn tó fẹ́ bímọ. Tó fẹ́ bímọ tí màá gbọ́ ọmọ yìí tó tèmi náà rọ́mọ wò, ó tó gẹ́, alùbàtà kì í dárìn. Ó ti tó gẹ́, ẹ jáde, ẹ jọ. Èyí táyì mọ́ lónìí yẹn, tẹ́ wáyé wá ṣe nìyẹn, ẹ jẹ́ káwọn tó máa gbọ́mọ jó, tó máa bímọ fọmọ mi tí máa gbọ́mọ jó, ẹ jẹ́ kó wọlé. Jẹ́ káwọn tó máa bímọ bímọ, jọ tó lọ bá bọ́dẹ̀ tó forí ẹ̀gbà kọ̀ọ̀rẹ́ máa bọ̀ mọ́ jẹ́.
Ìrìn àjò ìfẹ́ máa lé o. Ìrìn àjò ìfẹ́ máa lágbára.
Ó ti sú mi. Wọ́n ní pé tí bá bímọ fáwọn, kí n kó jáde.
Láíláí ìyẹn ò possible now. Kò possible. Sorry, àwọn sọ tí wọ́n ní and kò lè work.
Gosh, I don't want to lose you. Kí ni kò tá máa ṣe báyìí?
Èmi náà tí wọ́n ti ń rò. Wọ́n fi hàn pé bóyá tó bá tó time yẹn, a kò lè adopt ọmọ.
Adopt ọmọ. Ṣé yẹn lè work ṣá? Because báwo mo fẹ́ ṣe táṣe yóò fi ní tú? Wọ́n mọ̀ pé mi kọ́ ni mo bímọ.
A máa plan ẹ̀ ni. Sorry, a kò lè ní bóyá ó travel out for like 2 years and then ìgbà tó wà lọ́hùn, ó lóyún, ó bímọ. So ìgbà tó bá máa kọ́ fi dé wà á dé pẹ̀lú ọmọ ni. So everybody náà máa surprise on you notice anything there. So I feel that should work.
Ṣé pé yẹn máa work ṣá?
It could work. Should work.
Ọkọ mi, ẹ jọ̀ọ́ máa ṣé ẹ rò pé ẹni tí ń bọ̀ yẹn ti dàgbà jù láti ṣe house work? Àti pé mi expect yín pé bóyá ẹ máa mú ọmọ bóyá bíi 10 or 12 or 13 years old wá bíbá yìí kó lè wà máa help wa.
12 or 13 years.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, child abuse nìyẹn.
Oh, that's true.
Ìjọba ogun ò lọ́wọ́ sí mọ́ pé ká máa fọmọdé ṣọmọ ọ̀dọ́, wọn ò fẹ́ mọ̀. Ẹni tẹ̀dẹ̀ ń wò yóò ń ṣọ àgbàlagbà ju bó ṣe yẹ, àti pé ẹni tí ò bá ṣòwò ọmọ rí kò lè mọ ọmọ tọ́jú. Ẹni tẹ̀ ń wò yìí àbíamọ ni, á lè bá yín tọ́jú àwọn ọmọ yín dáadáa. Ń tẹ̀mí rọ̀pọ̀ ni ẹ tó fi jẹ́ pé irú ẹ̀ ni mo mú wá o. Àbí kí n máa dè mú lọ ni?
Ah, ó wà okay ma, because ẹ ti dààmú, ẹ ti ṣe wàhálà láti bá wa mú wa, ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí tún ni? Kò ní ṣùgbọ́n nú mọ̀. Bó ṣe wà ìkò kọjá àbáwí, òun náà dẹ̀ jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Ó mọ̀ mí àbí? Wàá ṣẹ̀ṣẹ̀ gbé. Ó mọ̀ mí dáadáa. Wàá sì wà wù mí. Ó mọ̀ mí dáadáa. Kò tó bẹ́ẹ̀.
Darling, kí lórí tó sọ̀rọ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Kí ni mo tún fẹ́ sọ? Ó ti represent mi dáadáa, gbogbo ohun tí mo fẹ́ sọ náà ló ti sọ yẹn. Àpèsè ọ̀rọ̀ sista òye mi náà. After all, ó ṣàtì ẹ̀ náà ní ìdánmọ́ ọ̀dọ̀. Ẹ̀yin náà lẹ́yìn ṣe sọ pé dandan dandan kó wọ́ ọmọ ọ̀dọ̀. Nígbà tẹ́ tó máa mọ́ ọmọ ọ̀dọ̀ wa, ṣé irú woman báyìí, sorry o madam, ẹ má bínú o. Ṣé irú àgbàlagbà báyìí ló yẹ kẹ́ tó wá mú wá fún wa àsọmọdọ̀? Kò make sense.
Ah, ó dà, kò burú jù, kò dẹ̀ tí ì bàjẹ́ jù. Ẹ jẹ́ máa mọ̀ lọ́tẹ̀ bá fẹ́ wo ìdí ọmọ.
Ó ṣe bẹ́ẹ̀ máa jókòó, ẹ má
Ẹ wọlé wá gbàgbé tó gbàgbọ́ ọtí.
rárá o, kò sí nǹkan kan, ṣẹgbẹ́ má bínú.
Ìrìn àjò ìfẹ́ máa lé o. Ìrìn àjò ìfẹ́ máa lágbára. Ẹ wá kájọ jíròrò ọ̀rọ̀ ìfẹ́ bó Sì ń lọ.
Ìbá ṣe máa ṣe gbé Àlàkẹ́ wá sílé. Mo wá discover pé Àlàkẹ́ ló bí Bísọ́lá fún. Bínú ṣe bí mi nìyẹn. Ó ti bà gbogbo nǹkan jẹ́. Ọ̀rẹ́ ẹ̀ lẹ̀ṣẹ̀ wá parí Sọ́lá, àbí?
Ìlérí tó ṣe fún mi máa gbàgbé.
Ẹ tẹ̀dúró, báwo gan lẹ ṣe succeed tẹ̀ fi pa, báwo ọ̀nà owó lẹ́gbàá tẹ̀ fi pa gan?
Mojúbà ìdúná, ohun máa yẹ ń má ṣe gbàgbé bá ti jọ lójú lọ́jà.
Rẹ̀mí, ilé tó kàn dìde tó lóun lọ bìkan ní táìmù lálẹ́, ibo ló ń lọ báyìí sí yẹn? Ọ̀rọ̀ ọ̀fẹ́ yé mi mọ́ o.
Ìlérí tó ṣe fún mi máa gbàgbé. Ọjọ́ ọmọdé bá múlẹ̀ ló mọ̀.
O sure? Just 2 hours.
Ọjọ́ tó dalẹ̀ kó má lè mọ̀ wá ìlérí.
Tó bá máa fi dé, tí mo bá gbá gate tí mi dẹ̀ bá èmi àti fóònù sẹ́gbẹ̀ẹ́ mi, just call me, màá wá bẹ̀ ṣí gate.
You promised to be there for me now. Vow, vow, vow.
Jọba fòrò mi. Má fòrò mi o. Mi ò ní tètè sún torí tiẹ̀ o.
Má worry, màá dé láìpẹ́.
O sure? 2 hours o.
Ìlérí tó ṣe fún mi máa gbàgbé. Mojúbà ìjùnà, ohun máa yẹ ń má ṣe gbàgbé bá ti jọ dojú lọ́jà. Ìlérí tó ṣe fún mi máa gbàgbé. Ọjọ́ ọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó dalẹ̀ kó má lè mọ̀ wá ìlérí. You promised to be there for me now. Vow, vow, vow.
Madam, ẹ kalẹ̀. Ìgbà wo lẹ dé ṣe wọ́n lẹ travel ni?
Ti rí mi báyìí, ó ti dàwọ̀, ó ti di múlẹ̀. Láàárín mi pẹ̀lú ẹ̀.
Ìlérí tó ṣe fún mi máa gbàgbé. Mojúbà ìjùnà, ohun máa yẹ ń má ṣe gbàgbé bá ti jọ dojú lọ́jà.
Vow, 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 vow. Ìlérí tó ṣe fún mi máa gbàgbé o. Ọjọ́ ọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tó dalẹ̀ kó má lè mọ̀ wá ìlérí. You promise to be there for me now. Vow, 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 vow.
It's very unfortunate bí ìtàn yín ṣe bani lọ́kàn jẹ́ tó gba omijé lójú èèyàn, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè yóò fúnyàn ní àǹfààní láti fi òfin àbí ìdájọ́ sọ́wọ́ rẹ̀. Tana, I think we are done.
Yeah, we done.
Àgbà ẹni ní, àgbà ẹni ní, ó ṣàgbà ẹni, ó ṣàgbà ẹni. Ọ̀rọ̀ tó ṣókùnkùn séèyàn, ó ṣàgbà ẹni.
Right, sir. Ẹ tẹ̀lé wa. Let's go.
Àgbà ẹni ni. Ẹ má má dá mi lẹ́jọ́ o. Àgbà bọ́ bí bẹ́wẹ̀ ò ṣe ọ́ rí o. Never criticize me o. Torí ọ̀rọ̀ tó ṣókun séèyàn, ó ṣàgbà ẹni. Àgbà ẹni ni. Àgbà ẹni ni. Yeah. Àgbà ẹni ni. Àgbà ẹni ni o. Àgbà ẹni ni. Ọ̀rọ̀ tó ṣókun séèyàn, ó ṣàgbà ẹni. Àgbà ẹni ni. Ìrìn àjò ìfẹ́ máa léwu. Ìrìn àjò ìfẹ́ máa lágbára. Ẹ wá kájọ jíròrò ọ̀rọ̀ ìfẹ́ bó ti ń lọ. Bóyá lódodo ni ìfẹ́ ṣì ń bẹ. Ìrìn àjò ìfẹ́ o. Ìrìn àjò ìfẹ́ máa léwu. Ìrìn àjò ìfẹ́ máa lágbára. Ẹ wá kájọ jíròrò ìfẹ́ bó ti ń lọ. Bóyá lódodo ni ìfẹ́ ṣì ń bẹ. Lámọ̀rin bá mi sọ̀rọ̀ ìfẹ́ mo gbà sí lẹ́nu o. Tàmẹ̀dù bá mi sọ̀rọ̀ ìfẹ́ mo dúró ṣinṣin. Pẹ̀lú bí ìjì ti jà tó, I live for you. Oh, would you live for me? Bíná bá ń jó bójò bá ń rọ̀ o. You make a vow, you stand by it, olólùfẹ́ mi. Ìfẹ́, ìfẹ́. You make a vow, you make me proud. Everywhere I go, would you sing a song I love to hear? If your voice dey crack, I wanna hear. Ṣé bó ṣe ń ṣe mí ló ṣe ń ṣe ẹ́? Máa lè ìrìn àjò ìfẹ́ máa lágbára. Ẹ wá kájọ jíròrò ìfẹ́ bó ti ń lọ. Bóyá lódodo ni ìfẹ́ ṣì ń bẹ. Ẹ̀mí ìfẹ́ ń lò mí ó, ta ni ó tù mí lára o? Ìlérí tó ṣe fún mi, màá ló intoxicate mi. You promise to be my Romeo and I promise to be your Juliet. You promise to stand by me and never let me down. Ìfẹ́, ìfẹ́ kan mi, má já mi kulẹ̀. Ìfẹ́, ìfẹ́ ayé mi, má fi mí sílẹ̀ lọ. Rántí ìlérí tó ṣe fún mi nígbà ni.